Yá gbogbo ojú tó ń wò mí, hey, ó mà ti wá di woro sí woro o. Ó ti di woro sí woro, ó ti wá di gbàgbós báyìí o. Ọ̀rọ̀ Aláàfin of Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀, ó ti wá fa nǹkan tí àwọn èèyàn wá ń pa ìtàn báyìí. Ìtàn kan ń lọ lóríṣiríṣi ni, ìtàn ń lọ left and right. Kódà ó ti wá kan àwọn òyìnbó tí wọ́n kọ ìtàn òṣì fún wa, tí wọ́n náà fi wọ́n jẹ olórí kan, wọ́n fi wọ́n jẹ aláṣẹ ibì kan, wọ́n fi wọ́n, in fact, ṣẹ́rí ìtàn àwọn òyìnbó gan dálẹ̀ nínú ọ̀rọ̀ Yorùbá, òun ló ń jó wọn o. Ń táwọn òyìnbó dálẹ̀ nínú ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá generally, ilẹ̀ Odùduwà generally, ohun táwọn òyìnbó dá sí wa láàrin, òun ló ń jó wọn. Wọ́n tiẹ̀ lóyìnbó kan wà, wọ́n níyẹn ò dé Nàìjíríà rẹ̀, ó dẹ̀ ń sọ ìtàn Nàìjà. Ẹ gbọ́, ìwọ tó ò délẹ̀ Yorùbá rí, ó ò délẹ̀ Oòduà rí, ó dẹ̀ ń sọ ìtàn Oòduà, ó dẹ̀ ń fẹ́ nìkan jẹ́ kìkìnní kan nínú ilẹ̀ Oòduà láláì délẹ̀ Oòduà rí. Ẹ gbọ́, ṣó make sense? Àwa náà dẹ̀ accept irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ẹ dúró, ṣé èèyàn kan lè wàá sọ ìtàn ìdílé mi fún mi nínú ilé mi tí ò dénú ilé mi rí? Ṣó possible ṣá? Ẹni tí ò dénú ilé mi rí kó dẹ̀ máa wá sọ ìtàn inú ìdílé mi, kò possible, kò make sense. Ṣé torí pọ́n jóyìnbó, gbogbo nǹkan tó bá ní ká ṣe òun náà là ń ṣe, copy wọn náà la copy, tílẹ̀ Yorùbá ò fi dùn di èní yìí? Mo rántí ìgbà kan, ìwọ tó bá lè sọ òyìnbó ní Nàìjà ńgbà yẹn, wọ́n á máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ o, wọ́n á máa fi ẹ́ pa. I'm sorry to say this, ó kàn yẹn pé mo ti gbàgbé orúkọ lady yìí ni. Ṣé Fọlákẹ́ àbí Folúkẹ́ àbí Fúnkẹ́ òun lorúkọ lady yìí? Ó máa ń ṣe interview ńgbà yẹn. Ó wá ṣe interview fún Pasuma, àṣé mistake Paso ló ń ṣọ́. Wọ́n ló dẹ̀ ti ṣe interview fún Wasiu Ayinde náà. Ó máa ń ṣe interview fáwọn tó bá ti, àwọn bíi celebrity, àwọn tó bá ti believe pé àwọn jẹ́ nǹkan, a máa wá ṣọ́ mistake wọn. Tó bá fi lè tàbọn báyìí tí wọ́n bá wọn, ó máa fi wọ́n pa ni. Now àwa sọ èdè lédè, àwa sọ di priority fún ara wa, a tún wá fi ń go against ara wa débi pé ọmọ Yorùbá tó bá fi lè sọ English tí English ò dán mọ́rán, ó ti rógo. Ẹjọ́ ṣéde wa ní English? Ṣe bí borrow language ni? Borrow language ta wá sọ di official language nínú ìlú wa, ó wá di tábà ti lè sọ English, wàhálà dé. Ìgbà yẹn kéde ni àwọn ọmọ kan wà nígbà yẹn, tó bá fẹ́ toast wọn, tó bá ti lè sọ English, má débẹ̀ ni o, má dọ́dọ̀ wọn ni. Wọ́n gbọ́ Yorùbá o, wọn ò ní bẹ́ẹ̀ sọ Yorùbá. "Hello, how may I help you? What can I do for you?" Wọ́n máa sọ̀rọ̀ bí ẹni pé wọn ò tiẹ̀, wọn ò kí ń fẹsẹ̀ tẹ́lẹ̀ níbi tá a gbé cherish èdè lédèdè. Wọ́n máa sọ òyìnbó bí ọ̀pẹ rẹ̀. Èmi òyìnbó yẹn ti wá bá wọn débi wípé wọn ò wá gbọ́ èdè abínibí wọn mọ́. Ẹni kí wọ́n wá sọ Yorùbá, wọ́n máa wá sọ Yorùbá gàtà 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 yóò tán. Èdè abínibí ẹ ò gbọ́ mọ́, o ti fèdè lédè, o fà sí di èdè abínibí titi ẹ. Ara ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ yìí sìn. Àgbà àwọn òyìnbó láyè kọ́ wá kó wa lẹ́rú, kọ́ wá kó wa jẹ, kọ́ wá dictate fún wa. Òun ló wá ń fa wàhálà yìí sìn. Ẹ jọ, gbogbo ojú tó ń wò mí, kí n tó mú information yìí náà wá fún yín. Arábìnrin tó ń pè ní Queen yìí, Queen of England, England náà ló ń gbé, Queen náà ni wọ́n tún ń pè. Arábìnrin àtàwọn ọmọ ìwà ẹ̀ wọ́n máa ti farí ya o, ó máa ti di gbàgbósí o. Òun gan ti sọ ìtàn rẹ̀, kódà gan ó tún ní kọ́ bóun ṣe ìwádìí ilé òun ní Ifẹ̀, ó ní wọ́n dẹ̀ bá bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ gbàgbós. Gbogbo ojú tó ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ bá come across fídíò yìí, ẹ bá mi share. Ẹ jẹ́ ká wá learn, ẹ jẹ́ ká wá kẹ́kọ̀ọ́. Ẹ má jẹ́ kí èdè lédè kó supersede èdè titi wa. Ẹ bá mi share, kẹ́ bá mi comment, kẹ́ ẹ bá mi subscribe sẹ́lẹ̀ ilé Global TV. Ẹ wá gbọ́ èdè, ẹ wá gbọ́ argument, ẹ wá gbọ́ ìtàn lẹ́nu Queen àtàwọn ẹmẹ̀wà ẹ̀. Ẹ máa bá mi ká lọ.
Ọ̀tọ̀ fún mi pé Ifẹ̀ ní gbogbo wa ti wá. Mo imagine láti odidi Èkìtì ṣé Ondo State. Báwo ni mo ṣe máa wá? Èmi wà lára àwọn tó ní àpọ̀ sí. Bẹ́ẹ̀ ni mo ṣe wá láti gbogbo àlẹ́ Èkìtì sí Ifẹ̀ bí báwo?
Mo wà lára àwọn tó takò. Mo wá pè èèyàn, hello, àbúrò, bá mi ṣiṣẹ́ lórí kan báyìí. Mo ìrántí, ẹ máa bá mi, mo ìrántí nígbà tí orúkọ tí mo jẹ́ ní primary 1, primary 1 to 6, orúkọ great father wa ni. Ìgbà tí mo fẹ́ wọ JSS 1, daddy mi wá sọ fún wa wípé, hello, orúkọ yẹn ti gbé òrìṣà dání, àfikún ìjẹ́bọ́ tó ní pé òun ti di Christian báyìí.
Ẹ tún wọn nǹkan tí Christian náà dálẹ̀.
Orúkọ baptize òun oníkàmá jẹ́. Ẹwú bí daddy mi ṣe gé orúkọ tá orúkọ four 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 father.
Can you imagine? Ẹ wo nǹkan tí Christian tó dálẹ̀.
Orúkọ yẹn ló wà ní primary 6 certificate mi tí mo gbà. Ok, orí ìkànnì ni mo ti gbọ́. Mo wá pé èèyàn pé orúkọ yìí ni mò ń jẹ́, ẹ bá mi lo orúkọ yìí, ẹ lò lọ sí Ifẹ̀. Tẹ bá ti dé Ifẹ̀, ẹ bá mi bèrè aago lé ìfẹ́. Wọ́n ṣe fídíò fún mi tí mo rí wọn, ó wà bẹ́ẹ̀. Ìtàn àrọ́bá ni mo gbọ́ ọmọ tó ìsàrọ́bá yẹn, ó ṣe rí nìyẹn. Àníkàlẹ́ fi gbégbé ìbàdàn fi gbá kúkú ilẹ̀ fẹ́ gbà sí. Mo wá pàtó Ọ̀yọ́ ní kékeré. Ibi tí Ọ̀yọ́ wà lẹ́nìí, ibẹ̀ kọ́ ló yẹ kí Ọ̀yọ́ wà o. Èyí tó ń lé wọn kiri àti kiri nígbà ẹran jẹ, tó ń lé wọn kiri bí ajé lẹ́kùnkú káàkiri káàkiri.
Ló bá tán.
Ìṣèbí tó yẹ kó wà ní wọ́n wà yìí.
Ṣé ẹ̀ ń gbọ́ o?
Same thing bí Ifá ṣe sọ fún bàbá àwọn Olú Igbó. The same thing bí Ifá ṣe sọ fún pé kó lọ tẹ ibì kan tó, bí Ifá ṣe jú ibi tó tẹ̀ fún lẹ́yìn tó yẹ pé gbogbo ìlú yẹn kìkì epo rọ̀bì ní.
Ó ga o.
Mọ̀ nínú àwọ̀tá, ó ń fowó ń fọwọ́ ni, ó ń fowó ń fọwọ́ ń fowó ń wẹ̀ ni. Mọ̀ nínú àwọ̀tá ní olúgbó ṣe ń ṣòwò yà yáfún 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 yáfún. Ifá ló júwèé ibi tó wà, ẹnu ara ẹ̀ ló fi sọ. Tọ́lá pẹ̀lú mo sọ́ọ̀sì wọn ní rọ́ọ̀nì ẹ Ifá ò lè júwèé fún yàn, ẹnu ara ẹ̀ ló fi sọ. Kí ló tún fẹ́ dà? The same thing náà ní Ifá ṣe júwe fún Ọ̀rànmíyàn lọ́jọ́ kìíní àná. Ṣẹ́rí ọmọ tẹ́ ń wò yìí tó bá yín sọ̀rọ̀ yìí, mo sì ń sọ fáwọn Ọ̀yọ́, ẹ padà sí ìran yín. Tẹ́ ẹ bá padà sí ìlú yín níbi tí Ifá júwe fún bàbá yín Ọ̀rànmíyàn, bàbá yín Ọ̀rànmíyàn ló sọ yín dẹni tí ò gbélé, tí ò dárayé, tí ò jẹ́rọ̀ ọ̀run, tẹ́ ẹ̀ nílé tó fi ń bu yín, tẹ́ ẹ̀ ní kankan. Tẹ́ ẹ dẹni tẹ́ ẹ̀ nílé tó ń lé yín kiri. Gbogbo ìlú ló nílẹ̀, gbogbo ìlú ló nílé, gbogbo ìlú ló lóko. Ẹ̀yin nìkan ni ẹ̀ ń ṣe mẹ̀háyà káàkiri káàkiri ayé. Ẹ̀yin Ọ̀yọ́ yìí nìkan ni ẹ̀ ń ṣe mẹ̀háyà tó fi yín àyà káàkiri káàkiri all over the place. Ẹ̀yin nìkan ni. Bàbá yín Ọ̀rànmíyàn ó tó kúrò níbẹ̀, ó dífá o. The same thing Ifá tí Olú Igbó dá tí wọ́n ní kó máa lọ síbi báyìí, nǹkan báyìí lórí bẹ́ẹ̀, nǹkan báyìí lórí bẹ́ẹ̀, nǹkan tó rí bẹ́ẹ̀ rèé. Tó bá ti débẹ̀, àpẹẹrẹ mẹ́ta yìí ló máa rí. Bàbá Olúgbó rí o, ó dẹ̀ tẹ̀lé síbẹ̀. Wọ́n ń bu epo owó, wọ́n fi owó ya bẹ́ẹ̀, wọ́n fi owó nù níbẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ mo sọ, ọba yẹn fi owó, ó fi ń ṣe, ó fi ń wẹ̀ ní ọba náà yẹn fowó wẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí tó fẹ́ fowó ṣe tí ò fowó ṣe. Ìṣálá ìṣà owó burúkú, owó ń bẹ lọ́wọ́ ẹ̀ kú mọ́ ni kò fà ó ń sùn, ó ń jí owó wọlé ní bọ́ńdù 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 ní. Owó epo ló ná. Kò sílùú tí ò sí, kò dẹ̀ sílẹ̀ tí ò sí. Orí àlùmọ́nì, àlùmọ́nì ní sì wà tí mo ṣe ń sọ̀rọ̀ yìí tó jẹ́ pé diamond ló wà bẹ́ẹ̀. Diamond ìmí wà tó jẹ́ pé kìkì gold nílẹ̀ wọn, gold ilẹ̀ wọn, ilẹ̀ gold ní. Ifá ìgbẹ́rù wọn lè ló fún wọn síbẹ̀ kọ́ máa wà á kọ́ máa fi ṣòwò. Dèdèrè kan wá síbi lọ́jọ́ sí ẹni à ẹ̀yìn ọba wa kùsà ìwàlẹ̀ ìlọ wa gold ìlú wọn kò ní wà á. Ṣé bàbá lẹ́kọ̀ọ́ bàbá rẹ ní ẹ̀kọ́ wà ní ìgbà irúnmọlẹ̀ ló pèsè fún everybody. Kò síbi tí irúnmọlẹ̀ ò fún kálukú wa. Ó sì máa wá fídíò Rashidi yẹn. Rashidi sọ̀rọ̀ tí wọ́n sọ nínú fídíò yẹn. Ó sọ nínú ẹ̀, ó ní gold tó ń fi sọ́rùn yìí, ó ní àwa ọmọ Odùduwà la ní, ó ní ọmọ Odùduwà lòun 100% tí ò ní kọ́má nínú. Rashidi sọ nínú fídíò yẹn, ó sọ nínú fídíò yẹn, ó ní òun ọmọ Odùduwà lòun o. Ó ní gold tó ń fi sọ́rùn yìí, ó ní àwọn làwọn ní gold. Ó ní àwọn sọ pé Italia gold, Italia gold. Ó ní ilẹ̀ àwọn ló ní gold. Bẹ́ẹ̀ ni àlùmọ́nì àwọn irúnmọlẹ̀ ló ṣe gbogbo ẹ̀ sílẹ̀ fún wa. Ká máa bú, ká máa lò ó, ká máa bú, ká máa bú, ká máa fi ṣòwò, ká máa fi gbogbo ń bá jẹ lọ́jọ́ òkú wa. Àwọn tó nílé ayé ti pèsè ẹ̀ fún wa, àwọn tí wá ṣiṣẹ́ fún wa. Oúnjẹ tá a máa jẹ, iṣu ní, epo ní, tomatoes, everything. Ìlú wo ló ní gbogbo ohun tá a jẹ nílẹ̀ Odùduwà? Ẹ sọ kí n gbọ́. Ẹ̀wà tó nìkan wà ní South.
West, ìlú tó bá ní oríṣiríṣi ẹ̀wà yẹn, ẹ̀kọ́ orúkọ ẹ̀ jáde kiri. Torí mi ò mọ̀ bí mi ṣe lọ sí sùkúl yìí, mi ìmọ̀ ẹ̀wà tí mo mọ̀, ẹ̀wà tí mo mọ̀ kì í ṣe ẹ̀wà oríṣi 10 ni mo mọ̀, different different beans tó jẹ́ pé ilẹ̀ wa ló ti wù, tó jẹ́ pé ilẹ̀ wa ló ti wù. Àwọn inú mọ̀lẹ́ ló ṣe gbogbo ẹ̀ fún wa. Àwọn bàbá ńlá bàbá wa, iṣẹ́ tí wọ́n ṣe, iṣẹ́ àṣekára tí wọ́n ṣe fún wa, pé àwọn ẹmọ àwọn tó bá ti ń wá àwọn oúnjẹ táwọn máa jẹ, bẹ́ẹ̀ ni àwọn ló ṣe gbogbo ẹ̀ fún wa ká máa jẹ. Ìlú mi bá kìkì epo ní epo pupa. Ìlú mi bá epo pupa ní iṣẹ́ tó ń ṣe bẹ́ẹ̀. Gbogbo ọ̀pẹ wọn, ọ̀pẹ kékeré, epo àpọ́n, ọ̀pẹ kékeré tí ò ga jù báyìí lọ, ẹ̀ẹ́dì tí ó máa so kí ní epo tá máa so ẹ̀yìn. Ọmọ kékeré elépo ní epo pupa iṣẹ́ wọn. Ìmí irú igi ní so irú, irú tà fi sí ọbẹ̀, igi ló ń gbìn igi, ara igi náà ti ń ka èso ẹ̀, irú tà fi sí bẹ́ẹ̀. Ó wà lóńdó State, ó wà ní gbogbo ilẹ̀ wa ní South West. Yes, igi ló ń sọ irú tà fi sí ọbẹ̀. Ìlú mi ìdíkí tó ń ṣe nílùú wọn nìyẹn. Yes, àwọn ẹgbẹ̀rún mọ̀lẹ́ ló pèsè gbogbo wọn fún wa. Kò sílùú tí ò ní nǹkan tiẹ̀. Ìmí kerosene nílùú mi, igi kerosene ní àlùmọ́ọ́nì táwọn ẹgbẹ̀rún mọ̀lẹ́ fi sílẹ̀ yẹn nìyẹn, kerosene. Wọ́n máa gbẹ, wọ́n máa gbọ́n ta ní ó dowó fún wọn nìyẹn. Ọmọ ìlú yìí ò ní tòṣì mọ́. Bí rúmọlẹ̀ ṣe sí ojú Olúgbò ọ̀fìgbò lọ síbi tó wà lẹ́ni tó fi ń fi epo pupa, tó fi ń ṣòwò, tó fi ń ṣe tó mọ̀ nínú àwọ̀tá fún. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ní gbẹrúmọlẹ̀ ṣe sí ojú Ọ̀rànmíyàn pé kó lọ sílùú báyìí. Tó o bá ti délùú yìí o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló rí o. Tó bá ti débẹ̀, anywhere tó bá ti lọ, tó bá ti rí àmì mẹ́ta yìí, ibẹ̀ ni kò dúró sí. Ọ̀rànmíyàn ṣe bẹ́ẹ̀. Gbogbo ohun tí rúmọlẹ̀ ní ó máa rí pátápátá lórí, gbogbo àpẹẹrẹ tí rúmọlẹ̀ sọ fún pátápátá lórí, kò sílẹ̀ tí ò rí bẹ́ẹ̀. Ǹjẹ́ Ọ̀rànmíyàn wá dúró kó fi jèrè ilẹ̀ yẹn? Oh, that's question.
Ẹ káàsán, ẹ kúrò lọ.
Ẹ káàsán sà.
Mo rí ní lánàá ẹ wá sí kìnìún tẹ́ béèrè alábọ̀. Ẹ̀ka tẹ́ wá fi dé yẹn, wọ́n ti lọ. Ibẹ̀ yẹn lè bàjẹ́ bàjẹ́ tẹ́ bá rí ìtàn tó gbé kalẹ̀. Pẹ̀lú kò ń ṣe pé ìtàn ẹnu lásán ni o, pẹ̀lú gbogbo àwọn ẹ̀rí, gbogbo àwọn ìwé, wọ́n jọ gbogbo ìwé ẹ̀ wá pé Ọ̀yọ́ kọ́ ló kọ́kọ́ jẹ́ Yorùbá. Ifẹ̀ ti jẹ́ Yorùbá tipẹ́ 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 tipẹ́. Kò dẹ́ ṣe àwọn ìmọ̀ àwọn Málì, wọ́n tún jẹ́ àwọn tó tún testify sí, tó tún máa ń pè wá bẹ́ẹ̀ ní Ọ̀yọ́ tó dé rárá. Gbàtẹ́ ìmáa fi dé ẹ̀dá wá fi bá ìyá àṣà fìtàn ẹ pé àwọn sóyìnbó ní ìrìn Ìfẹ́ lábẹ́ láti lọ sùn báyìí. Ní Ọ̀yọ́ sí.
Èmi máa ń lẹ̀ kí join program wọn lábọ́lábọ́ tí òyìnbó ẹ̀wọ̀n kẹ́mi ò lọ sí school. So bí mo ṣe rí lánàá, mo ní àbí yóò tiẹ̀ wá bẹ́ẹ̀ kí n kí ẹ̀wọ̀n kẹ́ mo sọ lánàá, mo ní ọlábọ́lá mo wá kí ni mi ìwé mi ò gbọ́ tẹ̀ sọ bí.
Ẹ lọ sùn ẹ̀ lẹ́nu òyìnbó lẹ́bí ọ̀pẹ rẹ̀ bẹ́ẹ̀.
Mi lọ school, mi lọ school.
Ọjọ́ gbogbo ìwé yẹn jáde tó yẹ pé àwọn ọmọ Ifẹ̀ tó wà níbẹ̀
Ó ní question kan tí mo fẹ́ bẹ̀ lọ́wọ́ Lábọ́lá. Anytime ó máa ń wá síbí náà bá kí mi náà. Ó ní question kan tí mo fẹ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó máa dá wọn mọ̀. Ó ní question kan tí mo fẹ́ bi léèrè. So anytime tí n bá ti rí àti tó bá wá sí orí ìkànnì yìí, tó bá ní àǹfààní, mo máa bi léèrè kó kọ̀ sọ fún wa.
Ẹ bá rí àwọn ọ̀rọ̀ jáde, ìwé 13th century tó dẹ̀ ń determine pé kò ń ṣe Ọ̀yọ́ ló kọ́kọ́ jẹ́ Yorùbá.
ọ̀rọ̀
Ìwé 13th
Ẹ máa gbọ́ mi sà, Ọ̀yọ́ kọ́ ló kọ́ jẹ́ Yorùbá. Tí a bá accept pé Ọ̀yọ́ kọ́ ló kọ́ jẹ́ Yorùbá, àwa gangan ti ń jẹ́ Yorùbá. Àbí ìlú wo ló kọ́ jẹ́ Yorùbá tẹ́lẹ̀?
Ifẹ̀ àti pé wọ́n wá gbé sórí bọ́ọ̀lù àwọn tó pé Yorùbá ni wá.
Ifẹ̀ ò jẹ́ Yorùbá o, ẹ má jẹ́ sọ fún wa o. Kò síbi tí Ifẹ̀ ti jẹ́ Yorùbá o. Àwọn Yorùbá ló jẹ́ Yorùbá. Pẹ̀lú Yorùbá, mo lè fẹ́ ti jẹ́ Yorùbá. Ifẹ̀ ò jẹ́ Yorùbá. Kò sí Yorùbá Ifá nífẹ̀ẹ́.
Bàbá ẹni sùúrù. Bàbá ẹni sùúrù.
Òkè ló sí orí ọba ẹ̀ máa ń jẹ́ nìyẹn.
Nǹkan tí mo fẹ́ béèrè náà lọ́wọ́ Lábọ́lá nítorí
Ìwé lórí ọba tó máa ń sọ báwa yìí.
Ẹni sùúrù sà, bàbá ẹni sùúrù.
Àwọn ti wá.
Ẹnu Ọlágbálá náà mo ti kọ́kọ́ gbọ́ orí ọba tó tàn sórí Yorùbá. Bàbá, ṣe rí orí ọba tàn sórí Yorùbá yẹn? Nǹkan ẹyọ̀kan tí mo kàn fẹ́ bèèrè lọ́wọ́ Lábọ́lá ni pé orí ọba tèwo ló tàn sórí Yorùbá? Ṣé orí ọba Ifẹ̀ àbí orí ọba Ọ̀yọ́ ló tàn sí?
Orí ọba Ifẹ̀, orí ọba Ifẹ̀, òun ni olórí ọba tí wọ́n tí gbogbo wọn mọ̀. Òun ni ẹni tó mọ̀.
Torí ọba Ifẹ̀ bá tàn sórí Yorùbá, torí ọba tó yẹ pé orí ọba Ifẹ̀ ló wá tàn sórí Yorùbá, kí ló wá dé tí wọ́n wá fi sọ pé
Ẹ̀hún náà ní evidence, ó ní evidence tó yọ. Gbogbo wa dẹ̀ rí pé evidence.
Evidence Ahmed bàbá tó délẹ̀ Yorùbá tó délẹ̀ Òdùwà lẹ́ sọ fún wa.
Ẹ jẹ́ kí n sọ evidence.
Ṣebí evidence Ahmed bàbá tó délẹ̀ ní báwo ni sọ́yìn náà máa kọ̀kọ́ wá fún wa? Àbọ̀dọ̀ wọlé sọ yìí.
Bàbá ní
Báwo ni Ahmed bàbá ti máa kọ̀kọ́ wá fún wa ní òde ọ̀dọ́ wa?
No, ìjàgbìlà ìjàgbìlà náà wọ́n pariwo. Bó ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn, please. Bó ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn, wọ́n pariwo.
Evidence tó dẹ̀ máa jẹ́ kó lè ń sọ ẹ̀kọ́ tó evidence tó yọ. Ó sọ pé nǹkan tó ṣe pé ọ̀rọ̀ yẹn tó fi jẹ́ pé Ọ̀yọ́ ni kí nìyẹn wá dúró lórí pé ìgbà tí Ọ̀yọ́ rìn tó rìn tẹ́páyà rìn tó ń gbalẹ̀ tó jagun káàkiri, ìgbà yẹn náà ìfi ọ̀rọ̀ ló ṣe mú Ọ̀yọ́ lórí.
Ló ṣe mú Ọ̀yọ́ lórí bíi báwo? Ṣebí ibì kan wà torí ìwé kan wà lọ́dọ̀ tèmi sì tí mo máa post sọ àti àbárí níbi tí ó ti sọ pé ìlú mẹ́ta, ìlú mẹ́fà ni wọ́n fi jẹ Aláàfin ìgbà náà. Wọ́n wá fi jẹ olórí. Òyìnbó fún Aláàfin ìgbà náà ní oyè. Oyè ní orúkọ Yorùbá yìí o. Oyè máa post ẹ̀ sùn níbi tí mo wà yìí, máa kúrò bí n sì
Wọ́n ti mọ̀ wípé ẹ̀ sọ pé àti mọ̀ wípé ẹ̀ sọ pé ìwé yẹn gan tẹ́ bá rí gbogbo àwọn tí ó wà ní
Àwọn tó jẹ́ Yorùbá ló ní amalgamation, kí ló jẹ́ Ahmed bàbá ló sọ bẹ́ẹ̀, kò délẹ̀ wá rí.
àwọn tó wà ní territory Tó ń bá wí nígbà yẹn, àwọn tó wà territory Ọ̀yọ́, gbogbo àwọn tó kọ síbẹ̀ yẹn, àwọn tó wà
Àwọn òkú bàbá àwọn ògbà yà rẹ̀.
Mẹ́fà. Àwọn tó wà ní territory Ọ̀yọ́, bàbá, ẹ jẹ́ ká mú lẹ́yìn kọ̀ọ̀kan. Àwọn tó wà ní territory Ọ̀yọ́ ni wọ́n mú. Ìgbà tí àwọn mẹ́fà, Olúgbò, ẹ jẹ́ kí n ka àwọn ìlú yẹn jáde. Mo kọ́ sínú ìwé mi bíbá yìí lórí mi ìsìn sábà lọ́jọ́.
Tó jẹ́ Yorùbá wọ́n kọ́ sínú ìwé fún wa, ó wà ní amalgamation. Wọ́n mọ̀ wọ́n Ìsẹ́yìn, Ìsẹ́yìn, Ìlọ́ra, Awẹ́, Ìsábẹ́, Pápá, Pápá, Ìsẹ́yìn, Awẹ́, Ìlọ́ra, olókùnkùn ni wọn.
Òun lélẹ̀, ìlú tó jẹ́ Yorùbá gbà náà ni Sábẹ́, Awẹ́, Akínmọ̀rìn, Ìlọ́ra, Pápá, Ìsẹ́yìn, ìlú mẹ́fà péré yẹn ni.
Ẹ̀ torí pé ó wà lọ́dọ̀ Ọ̀yọ́ ńgbà yẹn.
Wọ́n wà
Àwọn ọlọ́jọ́ Yorùbá kọ́kọ́ sílẹ̀, èyí dẹ̀ yìí sọ, èèyàn tó kàn kọ́ novel tó kàn sọ fiction
Sáì tí wọ́n yẹn náà ló yẹ sáì báwọn míì náà, àwọn míì náà ti gbé ìwé tiwọn náà jáde. Wọ́n ṣe wọ́n ní kọ́ lónìí.
Ẹni sùúrù sà, àwọn míì tó gbé wọn jáde yẹn, ṣé wọ́n kọ Sábẹ́, Onípápá, Akínmọ̀rìn, ṣé wọ́n kọ síbẹ̀ náà pé?
Wọ́n sọ pé àwọn ò sí lọ́ndà Ọ̀yọ́, pé wọ́n sáì treaty tàwọn náà fáwọn.
Yẹ́ wọ́n sàn kí ni fún Jẹ̀bú, Jẹ̀bú Ìjẹ̀bú ṣe Yorùbá.
Bàbá ní àárín yóò tí ì yé àwọn Ìjẹ̀bú, àwọn Ìjẹ̀bú gbé wọn jáde.
Ẹ̀gbá ò ṣe Yorùbá. Èkìtì ó ṣe Yorùbá.
Bàbá, ẹ jẹ́ ká mú lẹ́yìn kọ̀ọ̀kan.
Kọ́ńtì ní gbogbo wọn, báyìí ni máa ń pè wá Yorùbá.
Ara ń ta wọn.
Bàbá, ẹ jẹ́ ká mú lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ̀yìn
Àwọn ò ṣe Yorùbá o, bàbá, ẹ̀yin lè jẹ́ Yorùbá o.
Torí mo rí ìwé tí àwọn Ìjẹ̀bú náà.
Àwọn ò ṣe Yorùbá o.
Bàbá ìdíjẹ ní sùúrù sẹ́, ẹ jẹ́ ká kí a lè gbára ní ara wa yé. Torí ọ̀rọ̀ máa ń rìn gan. Ẹ jẹ́ ká gbára wa yé, ẹ jẹ́ ká gbára wa yé dáadáa. Tìjẹ̀bú, mo rí ìwé tìjẹ̀bú. Òní mo fi ń béèrè pé ìwé tìjẹ̀bú yẹn tí àwọn òyìnbó náà sáìn, ṣé Akínmọ̀rin wà bẹ̀? Ṣé Pápá wà bẹ̀? Ṣé Ìsẹ́yìn wà bẹ̀ nínú ìwé yẹn? Àtàwẹ́ tó wà bẹ̀? Kò sí. Ok, òyìnbó tó wá kọ síbẹ̀, ṣé ti Ìjẹ̀bú yẹn náà, ṣé òyìnbó kọ sí pé "You are now the head of Yorùbá land"? Ṣọ́ kọ síbẹ̀ náà ní tìjẹ̀bú?
Ọ̀ kọ́ síbẹ̀, ọ̀tọ́ mì pé àwọn náà ní.
Ìjọba tó wá sọ. Bàbá, wọ́n ti kọ́ síbẹ̀ fún bàbá, ẹ máa gbọ́, wọ́n ti kọ́ síbẹ̀ fún wọn. Lóhun tí everybody fojú ara ẹ̀ rí ni ìwé yẹn lélẹ̀, jẹ́ kí n ṣó ẹ̀. Ìwé yẹn wọ́n ti kọ́ síbẹ̀. Ṣẹ́rí lọ́dọ̀ tèmi, mo máa ń sọ̀rọ̀ pẹ̀lú evidence. Ẹjọ́ náà máa ń bògùn rú. Téèyàn bá ti ní nǹkan mọ̀, bàbá mi, ṣé nìyí, èmi ni mo ní nǹkan mi. Tẹ́ ẹ bá nírú ẹ̀, wọ́n ní ṣé irú ti ṣẹ́ẹ̀nì ti ẹ̀ queen, ṣé òun gangan ni? Báwo ni titi yín ṣe rí? Ṣé titi yín yọkun? Ṣé titi yín ní design báyìí? Tó ní design Versace lélẹ̀ tó wà lọ́rùn mi, orí Versace ló wà bẹ́ẹ̀. Ṣé titi yín tí wọ́n yà sí tó bá yẹ pé orí queen ni, ó yàtọ̀ sórí eléyìí tó ya Versace sí, ó yàtọ̀ síra wọn. Bó ṣe rí nìyẹn. Àwọn people yìí, àwọn ni wọ́n fún, wọ́n ti fún wọn. Ẹ má ní ká máa claim tí ń ṣe titi wa.
Wọ́n yíẹ̀ tí wọ́n fún wọn yẹn, wọ́n ṣe ìyẹn náà ló wà lórí tá treat. Nǹkan tó ẹ̀ sọ yìí gbogbo fẹ́lẹ́ tó wá bí question yẹn. Nǹkan tó treat gbogbo níjọ́ ẹ̀ yẹn pẹ́ dé.
Mi ì tí wá síbẹ̀, mi ì wá sórí. Mo follow Ọlábọ́lá, mo follow. Mi ì wá sórí program nítorí òyìnbó náà máa ń sọ. Mi ò ní interest ọ̀rọ̀ ọmọ dúdú àlè mi, mi ì jẹ́ sọ òyìnbó. Mi ì sọmọ ìlú mi.
Bá dẹ̀ bá sọ̀rọ̀ yẹn fún balance.
Ẹ̀hẹ́. Aha. So number one nìyẹn. Number two, bí mo ṣe mú fóònù mi, mo rí pé Ọlọ́bọ́lá wà online. Mo follow ni mo click yẹn tí mo dẹ̀ rí tí mo dẹ̀ rí ẹni pé mo
Pẹ̀lú orí adé lè sọ yìí.
No, orí adé yẹn, orí adé bá sọ.
Ahmed bàbá nìkan ló sọ.
Ìrọ̀ Ahmed bàbá ló sọ. Ìwé yẹn wà lọ́wọ́ wa náà.
Kọjá ọ̀run.
Ìwé Ahmed bàbá ni, Ahmed bàbá òkèlè wa.
Wa ẹ sọ
Àní Ahmed bàbá ò wá sí South West rí tó wá rí, ṣé ìwé wà tó kún fẹ́ pé.
Ahmed bàbá tí ò dé ń sọ̀rọ̀.
Ẹ ẹ tí wọ́n kọ̀ tó wà náà. Báwo ni tí ò dé ìwà ṣe máa kọ̀ tó wá tàlẹ́ máa accept ẹ̀? Kò possible náà. Ẹni tí ò ń sọmọ bí mo ṣe wà ní London yìí, bàbá mi, bí mo ṣe ń gbé nílùú London yìí, mi ì lè kọ̀tọ́ London.
Kò tiẹ̀ bójú mu.
Yes, mo lè read the life in UK. Kì í ṣe gbogbo tó wà ní life wọn ni mo kà. Ẹ jẹ́ ká bára wa sòdodo. Mi ì parọ́ fún yàn bí. Mo lè ka life in UK, ṣùgbọ́n kò ń ṣe gbogbo tó wà ní London ló wà nínú ìwé life in UK. Ohun tó fẹ́ kí àwọn àjòjì mọ̀ ni wọ́n mọ̀. Ohun tó fẹ́ kí ẹ mọ̀ nípa wọn ni wọ́n kọ síbẹ̀ yẹn pé life in UK o gbúdọ̀ ká kó tó lè gbà pálí. Nǹkan fẹ́ kó mọ̀, ẹ̀yin àjòjì o, ẹ gbúdọ̀ ka life in UK o. Nǹkan fẹ́ kẹ́ mọ̀ nípa wọn ni. UK ò lè gbé ara wọn lò wọ́n tú àṣírí ìlú wọn sínú life in UK láíláí. Ìwọ̀nba nǹkan out of million.
Ṣé Ahmed bàbá sódé fẹ̀ àbódọ́yọ̀ kò dé méjèèjì? Kò mú
Bàbá mi, London ni mò ń gbé. Mo mọ iye ọdún tí mo ti wà ní London. Kì í ṣọdún 10 ni mo ti wà ní London tí mo wà yìí o. Mi ì lè bàtàn ìlú yìí, ibi tí mo wà, àdúgbò tí mo wà jẹ́, mi ì lè bàtàn ẹ̀. Yes, mi ì lè bàtàn àdúgbò tí mo wà yìí pé àdúgbò yìí ò, ìtàn rẹ̀ rí o. Not 10 years ni mo ti wà ní United Kingdom. Kì í ṣe ìmọ̀ràn ọdún 10 kí ọmọ tí mo bí sí ìlú yìí, mo ti mọ iye ọmọ ọdún tó jẹ́ náà. Bí mo ti lóyún, mo mọ iye ọmọ ọdún tó jẹ́, ó ti ga jù mí lọ. Bàbá mi ì lè pàtàn ìlú tí mo wà yìí, àdúgbò yìí lásán, àdúgbò yìí lásán, mi ì lè pa.
Lórí Ahmed bàbá làwà lórí tí ò sí proof ẹ̀ nílẹ̀ Oòduà
Ẹ bá ti rí prof, kẹ béèrè question kẹ fẹ́ béèrè. Bishop ọmọ
Àwọn òní láti béèrè ẹ̀, kò wà logical.
Ẹni ò bá yìí wí, ṣé ẹ̀yin lẹ́ ń jẹ́ queen?
Kò dẹ̀ make sense sáwà.
Bàbá, ẹ jẹ́ ká bára mi ì lè pa
Wọ́n máa sọ̀rọ̀ tó fẹ́
Interactive
mi ì lè pàtàn ìlú tí mo wà yìí. Ẹ jẹ́ ká bára wa sọ.
Platform ní bàbá.
Yá, kì í ṣe gbogbo sọ pé wọ́n ṣe sọ̀rọ̀, ẹ má wò pé bí wọ́n pa. Hello, òkú lọ sí ṣẹlẹ̀ sọ̀rọ̀ ni. Bàbá mi, ẹ jẹ́ ká bára wa sòdodo. Mi ì lè pàtàn ìlú tí mo wà yìí, àdúgbò tí mo wà, mi sọ pé ìlú odidi United Kingdom o.
Ìdìrí kọ́ ló máa dọjọ́, ìdìrí kọ́ ló máa jà.
Kí wá ní mo fẹ́ kọ̀
Kọ́ náà ló máa gbọ́.
Bàbá, ẹ jẹ́ ká
Báwo ni bàbá yìí máa sọ pé orí adé, orí ọba àbí orí adé?
Bàbá ẹni
Ṣèbí ìwé Ahmed bàbá lẹ̀ rí. Ẹ bá rí tó tún lè ju Ahmed bàbá lọ́kọ̀.
Kò sí ọ̀sẹ̀ tí wọ́n pa.
Bàbá mi,
Àwọn òní bí ọ̀ṣọ́dọ̀ lọ báwo ni wọ́n àtàwọn máa pọ̀tọ́ wá fún wa?
Kò possible, ará àtọ̀ ò lè gbà tán wá sẹ́.
Does that make sense?
Ará àtọ̀ ò lè gbà tán wá.
Any sensible human being. Does that make sense for any sensible human being? Báwo lára àtàwọn máa
Kò possible kára àtọ̀ gbà tán wá ṣe.
Ṣé ẹni
Ẹ̀yin lè máa sọ, ìtàgé lè máa sọ. Pé ṣe tó possible kára àtọ̀ gbà tán yín ni, tó gbà tán sílé yín ni. Ah! Pẹ̀lú bá a ṣe kó tó lò ní South West ní àdúgbò
Ẹ̀dẹ̀ sọ ìtàn aláta fún wa.
Ará àtàlà wọ́n ní bàbá wọn bí ilé ìgbésẹ̀ àbẹ́ bàbá wá sí ibo ló wá sí ọmọ àdúgbò kò ní ọmọ street.
Ta ló ní táìpù evidence ẹ̀dá? Kó ló ti rí kó ló ti rí evidence? Ta ló ní táìpù? Ta ló bá sọ̀rọ̀?
Kí ló orúkọ ìwé yẹn?
Ṣé Ahmed bàbá ní à ń sọ̀rọ̀?
Anybody tó bá sọ bẹ́ẹ̀ ló máa pa wọ́n pẹ̀lú ara.
Tí wà bá
They are passing through the Lagos to each other.
Tó sọ ọ̀pọ̀ tó ń pera wọn.
And they are developing of it. Ṣé àwa tá a lè dọ̀kọ̀ ṣé àwa mọ̀ pé náà? Wá ìdáná wa máa sọ̀rọ̀ fún àwa tá a máa sọ̀rọ̀. Kí ló jẹ́ orí adé àbí
Ó yẹ kó máa tó bá ti ṣe àwọn program, ó yẹ kó máa post ẹ̀ online, kó máa cut, kó máa post ẹ̀.
Tó yẹ ọlọ́bọ́lá bá post, ọlọ́bọ́lá is my friend. Tó bá post, kò sẹ́ni tó lè báyìí. Mo gbọ́ nígbà tí wọ́n sọ pé ẹ máa gbọ́, mo gbọ́ tẹ́lẹ̀ kan, ẹ gbọ́, mo gbọ́ tẹ́lẹ̀ kan sọ bẹ́ẹ̀ pé bàbá ẹ máa gbọ́ pé à wọ́n máa lọ sífẹ̀, wọ́n máa ní kọ́lábọ́lá wọn máa pọ̀tàn kó ẹni tó pàtàn nífẹ̀ẹ́ yẹn tó pa kọ́lábọ́lá, bóyá kọ́lábọ́lá
Tó bá lọ sọ̀tọ̀ báyìí, wọ́n máa ṣépè fún ni.
Ọlábọ́lá ò lè pàtàn fún ọ, ọlábọ́lá ò lè pa ìtàn kankan.
Kò ní padà sílé tó bá lọ sọ̀tọ̀ tó sọ fún yín. Kò ní padà sílé tó wá.
Ìjàngbara tí
Tó bá dé pálásì ọba tó bá sọ ìtàn tó sọ ìwà láì.
Ọlábọ́lá ò lè pàtàn wá o.
Bàbá Ìjayà lẹ́yìn attack látẹ̀.
Bàbá Adé tó bá wá sí Bàbá Adé ìjàngbìlà, bàbá Adé ìjàngbara, ìjàngbara, bàbá Adé tó bá wá síbí kan, bàbá Adé tó bá wá síbí kan.
Attack. Ṣé wá Nítorí bí bàbá Ìjayà ṣe ń sọ̀rọ̀, ẹ̀ attack wọn, ẹ̀ attack wọn, ṣé ìjà ni wàá bá wọn jà? Ṣé bàbá Ìjayà lẹ́mí ni wá síbí?
Rẹ̀ pẹ́ sọ pé kí n sọ, mo ní pé ní mo bá sọ̀rọ̀.
Fún ìkọ́lẹ̀ bá sọ̀rọ̀, fún ìkọ́lẹ̀ bá sọ̀rọ̀, bàbá Ìjayà lè wá attack wọn kan.
Ìgbà tí máa débi
Ó ṣe fún ìtorí ẹ̀fẹ́ kí bàbá Ìjayà sọ̀rọ̀.
Ló ń kọ́ mi àti bàbá jẹ́.
Ẹ̀fẹ́ kí Ìjayà sọ̀rọ̀, Ìjayà lè wá attack.
Ẹ̀kọ́
Ṣe kò lè wá mẹ́kọ̀ọ́ ń lo lẹ́kọ̀ọ́ ń lágbárí pé kò lè wá bá ní
Ẹ bá WhatsApp, ẹ bá WhatsApp.
Wá attack. Ẹ̀jẹ̀ má wá attack ẹ̀.
Màmá Yétúndé,
Sọ ẹ wá ṣe wá distract queen. Àárín ìjọ ìkọjú tí kò bá wa sọ lọ, ẹ kàn sí ẹ wá distract wa.
Mo máa continue, ẹ má worry, mo máa continue, jọ̀wọ́, ẹ má worry. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan, ẹ má worry, ọmọ wẹ́ káàbọ̀. Ṣé rí ìjàgbélà? Ṣé rí, ọkọ̀ jẹ́ pé mi kì í ráyè láti join àwọn programs. Number one, tí bá join àwọn programs, ó ṣeé ṣe kó má jẹ́ kí n sọ̀rọ̀. Tẹ́ bá wo woman yẹn lọ́jọ́ yẹn, bó ṣe ń sọ̀rọ̀, pé bó ṣe ń sọ òyìnbó tó sọ òyìnbó, number one, ní ọ̀dọ̀ tèmi, ní ojú àwọn ẹlòmíì níbẹ̀, òdodo ni woman kan, ó dẹ̀ pé èèyàn méjì péré ni mo bá ń bẹ̀. Mo gòkè, mo ní ọláwọlá aṣọ wà ń bẹ̀, kò sọ̀rọ̀, ọdọ́ dẹ̀ kò ti sùn, mo sọ̀kalẹ̀. Ṣùgbọ́n woman yẹn tó ṣe ń sọ̀rọ̀, tó ń sọ òyìnbó, number one, irú woman yẹn, àfẹ́rù woman yẹn ní society àwọn ọmọ Odùduwà. Ìtàn, anybody tó bá fẹ́ pàtó Odùduwà, ó sọ ọ̀rọ̀ èdè tí mò ń sọ yìí ni a lè gbà. Jẹ́rí àwọn kankan wà tó yẹ pé a máa ń ṣe tó wrong. Akọ la máa ń pè é, nǹkan gidi la máa ń pè é. Mo sọ̀rọ̀ kan, mo sọ fún láwọ́lọ́yọ́ tó wá síbí, mo ní mo like láti máa join program rẹ̀ torí pé ọ̀rọ̀ ìtàn wa ló ń sọ. Yes, èèyàn máa ń pé gbọ́n náà ni, èèyàn dẹ̀ máa ń wá mọ̀kúmọ̀ ni. Anytime tí bá ráyè, mi ṣáà ṣe látàárọ̀ bó ti máa bẹ̀rẹ̀ program. Kì í ṣe látàárọ̀, mo lè wá kí sọjọ́ yẹn sì, mo dáná kíṣìn lọ́wọ́, mi ti bẹ̀rẹ̀ program, mo dáná lọ́wọ́, mo join program yẹn. Tó bá jẹ́ pé irú Ọlábọ́lá yẹn, mo sọ pé irú Ọlábọ́lá kò qualify láti ṣe anything nílẹ̀ wa nípa ìtàn. Tó bá tiẹ̀ wàá mọ̀ tán yẹn, kò qualify torí pé a lè gbà anybody máa sọ èdè lédè kó bá fi sọ̀tàn wa, kò qualify. Irú obìnrin yẹn náà tẹ́ introduce pé à irú yín báyìí, anybody tó bá máa pàtàn àwọn ọmọ Odùduwà, á ní ìdí interpreter. Àwọn nǹkan táwọn bàbá wa ti ṣe ń gbà kan, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù náà, àwọn nǹkan táwọn nǹkan ti ṣe ń gbà kan tí wọ́n máa rò pé wọ́n ṣe ń gbé àgbà. Ẹni tó bá fẹ́ pàtàn wa, kò sí ọmọ China tá fẹ́ pàtàn China tá máa lọ èdè míì pàtàn China, wọ́n á lẹ̀ kó pa ni. Kò sí onítọ̀. Ẹ lè fẹ́ pàtàn United Kingdom, life in United Kingdom, kó o lò èdè Yorùbá, wọn ò ní gbà. Èdè wọn náà ní kò fi lò ó, èdè wọn náà kọ síbẹ̀ o. Kí ló wá dé tí àwọn ọmọ Odùduwà tó yẹ pé èdè elédè làwọn fi máa fi pọ̀tọ́ ara wa? Council a máa bẹ́ẹ̀kì fún onítọ̀hún ni a nígbà. Àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé mi kì í ọkọ̀ yẹ pé mi kì í ṣèyàn tí ó ń tọpinpin ni. Mo ní nọ́mbà bàbá, mo ní nọ́mbà bàbá Ọ̀ọ̀ni òrìṣà, mo ní lọ́wọ́. Mo tún nọ́mbà secretary wọn, mo ní lọ́wọ́. Mo tún nọ́mbà media àwọn olórí gbogbo media wọn, mo ní lọ́wọ́. That is me. Mi ní pèyàn, mi kì í pèyàn torí pé mi ò ṣe nǹkan tèmi pé tí kò máa lè rí mi àbí kò máa lè gbọ́ mi. Mi pè wọ́n rí tí mo ti délé ayé. That is me. Mi ò kí tọpinpin, mi dẹ̀ kí n gbá kírísì, mi ní kírísì mọ́ anybody tí bá ní wọ́n lè wọ́n á fún mi ò nọ́mbà lágbájá, nọ́mbà lágbájá, mi ní pè. That is me. Mo dúró, mo ra dúró sórí bicycle lè yìn mí ni. Bí mo ṣe rí nìyẹn. Mi ò ní gbá kírísì, mi dẹ̀ ní fẹ́ kẹ́ sọ pé kí ṣùgbọ́n onílẹ̀ Ifẹ̀ o, ní orísun bàbá ńlá bàbá wa, àní gba anybody láyè kó sèdè òyìnbó kó fi máa pàtàn wa láíláí. Ìwọ tó o bá lọ síbẹ̀ tó ń ṣèdè Odùduwà, ọmọ Odùduwà wà, àpẹẹrẹ Odùduwà níbẹ̀ yẹn, orísun Odùduwà níbẹ̀ yẹn, pé tí o máa ṣe interpreter fún ẹ̀gbọ́n tó o bá gbọ́, tó o bá gbéde wa, èdè ọ̀pẹ tá à ń sọ, tó o bá ti gbọ́, gbé interpreter dání. Yes, ẹ̀ tí o máa interpret ẹ bẹ́ẹ̀ tó ń wí rèé. Wọ́n sọ pé kinní kan ni wọ́n sọ wípé ọ̀rá Ifẹ̀ ó tó kọ síbí, gbé interpreter sẹ́yìn tí o mọ̀ sọ fún ẹ pé so this is place is kinní kan, gbé dání. Ànígbà anybody máa pàtàkì wa pẹ̀lú èdè lédè. Mo sọ pé kò qualify.
Ó ní reason.
Qualify, yes, tó ṣe rí nìyẹn.
Ẹ lè pé kí ni reason?
Kò qualify. Mo ń gbọ́ yín.
Reason ni pé àwọn Benin àti àwọn kìnìún tó máa ń takò kìnìún.
Benin mọ̀ ẹgbẹ́ ọmọ Odùduwà ni wọ́n mọ̀ sọ pé ọmọ òyìnbó. Hello, Benin mọ̀ ẹgbẹ́ ọmọ Odùduwà ni wọ́n sọ pé ọmọ Odùduwà, wọ́n sọ pé ọmọ òyìnbó. Ẹgbọ́n mi, ọmọ Benin mọ̀ ẹgbẹ́ ìlú ẹ̀dùn Benin ò gbọ́ Yorùbá. Kí Benin gbé ọmọ kó gbé kínní, kó gbé kí lorúkọ ẹ̀, a lè torí Benin ká tó èdè wa sí èdè elédè. Òjọ́ ṣé òde ṣèbí kínní ló bí ọ̀rọ̀ ìbíní, ṣèbí kínní ló bí Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn ló bí sọ́mọ Odùduwà ni, ọmọ Ọ̀rànmíyàn ni. Yes, Ọ̀rànmíyàn ló bí sílẹ̀. A lè torí ìlú kan káwá tó lè dé wá sí èdè elédè, káwá ṣèdè elédè lẹ́nu, ká sábà ń ṣèdè láyéláyé. Àwa bá ń ṣèdè ọ̀pẹ àpọ̀jù àwọn tó ń ṣèdè elédè lọ, kò possible. Majority carry the vote. Níbo?
Ẹ ṣe sùúrù fún yìí.
Bàbá, a lè máa fi mi ò bínú. Ẹ̀sìn mo ṣe ń sọ̀rọ̀ nìyẹn, mi ò bínú.
Mo wà bẹ́ẹ̀ jọ́ tẹ̀ sọ.
Bàbá, mi ṣe program bẹ́ẹ̀. Ẹ má sọ pé ẹ wà bẹ́ẹ̀, mi ò ṣe program bẹ́ẹ̀. Ẹni tí mo béèrè, mo béèrè ìyàn ni mo lè sọ kalẹ̀. Mi ò ṣe program, mi ò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ ti tí mo kọ́ sọ fún màá yẹn, bàbá ìyá olóyìnbó, irú obìnrin yẹn, àfẹ́ irú obìnrin yẹn ẹni bọ̀ àfẹ́. Mo máa pe media bàbá, mo máa kọ́ ọ̀dọ̀ ẹ̀. Àfẹ́ níbo tó máa sọ òyìnbó níbi bàbá wa, lọ́dọ̀ bàbá wa, àfẹ́ anybody, àfẹ́. Ó máa di wàhálà, àfẹ́.
Sọ kankan fún yín.
Àgbàdo ẹ̀ mọ́ o, àlè gbàdúrà ẹ̀ mọ́ o.
Àní.
Ọjọ́ òyìnbó fi èdè Yorùbá proud? Ọjọ́ wo ni? Ọjọ́ wo náà fèdè òyìnbó proud tó yẹ pé ìkàbà celebrate ìran ìran oníran ìran oníran ìran oníran? Correction, this is correction center. This is correction center. But ṣàṣà lọ́ba tí mi ò ní nọ́mbà wọn lọ́wọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ṣàṣà lọ́ba ilé olùkọ́ tí mi ò ní nọ́mbà wọn, wọ́n máa ń pè wọ́n àfẹ́ mo sọ.
Àkókò tọ́pẹ́lẹ̀ sọ.
Queen.
Kò lè ẹ̀hún.
Òyìnbó tó jẹ́ pé ìkúndà ni wọ́n.
Wọ́n máa Wọ́n máa sọ.
Òyìnbó tó wá dà wá rú. Wọ́n dà rú láti kó wa lẹ́nu ẹ wá sọ pé fún bàtà wọn yẹn kọ́ fún yín. Èyí tó kò lè lórí. Ó tún wá expire, ó kọ̀ expire.
Àwọn kan wà tá à ń sọ.
So kí wá ní wàhálà Amalgamation paper sọ wọ́n ti fi ta.
Ó ní pé ó dédé sọ English ní dédé sọ English.
Ẹ̀rọ mi ò sọ̀rọ̀ nígbà tó lè máa ṣe program, ṣùgbọ́n ẹni tí ó wà níbẹ̀ tí ó máa pàtó fún àfọ òyìnbó. Èdè Yorùbá ni, èdè wa ni, èdè ọ̀pẹ̀ là ń sọ, èdè Ifá.
Ẹ mọ arábìnrin sọ jẹ́ wọn pé lecturer ni.
Bàbá, mi ò sọ̀rọ̀ nípa obìnrin yẹn o, mi ò sọ̀rọ̀ nípa ẹ̀. Ní tí mo sọ nípa ẹni tí ó mọ̀ pàtó
Bàbá jẹ́ lecturer kọ́.
So
Èyàn jẹ́ lecturer yóò ní pé kó ní common sense.
Ó lè máa ṣe tàbí
Èyàn jẹ́ lecturer yóò sọ pé kó sọ kó tó wà sensible.
Ó lè wà bẹ́ẹ̀ kó máa ṣe tàbí báwọn tó bá wá sọ̀rọ̀ lọ́sẹ̀ ó lè wà bẹ́ẹ̀ kó máa ṣe
Ó fẹ́ kí audience yẹn, ó fẹ́ kí audience yẹn kọ́.
Ẹni tó fẹ́ kó wà lálẹ́.
Audience máa wáyé àti
Ó ní incorrect ní gbogbo ẹ̀. Ó ní ẹni tó bá fẹ́ mọ ìtọ́ lọ sí Ifẹ̀ gangan. Yes. Ní conclusion Akíntóyè lórí history book ẹ̀. Ó reference rẹ̀.
Bàbá Adé, bàbá Adé tó bá wá sí, bàbá Adé tó bá wá sí wà fún wa. Ṣé kò lọ sí school ni? University kìíní ni ó ní master holder lọ́wọ́. Bàbá Adé ṣe máa ń lọ́ra máa wá sí lọ́rọ̀ yìí. Ó ní master holder lọ́wọ́. Kò fèdè lédè, kò fèdè lédè sọ̀rọ̀ rí. Ẹni tó bá fẹ́ sọ òyìnbó kó jókòó sórí social Ẹni tó bá fẹ́ sọ òyìnbó kó jókòó sórí social media kó máa fòyìnbó pàtàn.
Ẹni sọ̀rọ̀.
Báwo ni ẹni tó bá pẹ̀lú mi fún mi kó máa fèdè lédè fún mi, máa dẹ̀ wá gbọ́ tó ń sọ. Kí ló sọ tó fẹ́ gbọ́ tó ń sọ?
Bẹ́ẹ̀ na nonsense.
Kí ló tó fẹ́ gbọ́ tó ń sọ?
Àwọn tẹ̀ sọ yìí, tó bá yẹ pé tó bá yẹ Yorùbá lẹ̀ sọ Yorùbá.
Ìjáyà o.
Fún ẹ̀ ló wà máa
Ó ṣèdè lédè, máa dẹ̀ wá gbọ́ tó ń kí ló fẹ́ sọ tí mo fẹ́ gbọ́ ẹ̀.
Ọdún
Ó ṣáà.
Ìjáyà, mo ti gbọ́ lórí ìgbà ẹ̀rí tíjà sọ pé òun ní masters degree.
Yes.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, oh good.
Ó ní Ẹni sùúrù, mo dẹ̀ ní business administration.
Tó bá jẹ́ pé
Sọ́dọ̀
Ìyẹn kò jẹ́ ṣe, kò jẹ́ ṣe orí course wa orí discipline yẹn kọ́ ni mo fẹ́ lólo. Nǹkan tí mo fẹ́ sọ ni pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀, àwọn èèyàn ti lọ, tó bá jẹ́ pé everybody ká lọ sífẹ̀, àwọn èèyàn kan ti lọ sí Ifẹ̀ yẹn náà, tó ti lọ gbọ́ ìtàn tí wọ́n dẹ̀ kí n ṣe èèyàn yẹpẹrẹ, èèyàn kéékèèké.
Tap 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 tap.
Bọ̀bọ́ yẹn, Ọlábọ́lá, ó mention Professor Wande Abímbọ́lá nínú ìwé kan tó ń ṣe tí wọ́n ti di professor ní time yẹn. Ó dà pé orí doctor náà ṣe wà, doctor ṣe náà ṣe wọ́n ṣe ń ṣe lọ́wọ́ gbà wọ́n bóyá kan tiẹ̀ ti débẹ̀. So nínú kan nínú àwọn project wọn or research tí wọ́n ṣe, ó ka nínú page bóyá 178 nínú wọn, mo ti gbàgbé title ìwé tó máa jẹ́ because ìwé tó ń ṣe ti pọ̀ báyìí sìn, mo ṣe ìwé kan dábàá ní bóyá kan lọ sí pé ó dárúkọ page yẹn tó dẹ̀ kà.
Kò sẹ́ni tó ń kàwé mọ́, anybody kò kàwé mọ́, gbọ́dọ̀ ṣe ráyè.
Bàbá bàbá ará àwọn tó wà ń fẹ́.
Àkúnyẹ ẹ̀lì sọ̀rọ̀ wá ìta náà. Ẹ̀sìn wọn lọ sọ̀rọ̀ tó kà.
Tọ́ọ̀nì jáde kúrò fẹ́.
Ìjáyà máa.
Àwọn tó sọ̀tọ̀ fẹ́ wà, àwọn historians Ifẹ̀ lọ́ máa lọ bá, kì í ṣe àwọn bàbá jẹ́ pé wọ́n ti mú ẹ̀sìn.
Wọ́n ti lọ bá wọn, àwa ò ní káwa lọ mọ́, wọ́n ti gbọ́dọ̀ lọ bá wọn tó ń sọ yẹn, wọ́n ti ṣe sí ìwé tó yẹ kí gbogbo àdúgbò ọdún àti ọ̀dà àǹsọ nìyẹn náà. You don't understand? Àwọn kan ti lọ, wọ́n dẹ̀ ti ṣe ìwé, ṣé tó yẹ kí wọ́n fi lọ ṣe ìwé ni wọ́n kàn máa kà. You don't understand?
Àìmọye àwọn tó lọ dẹ́mọ̀ àwọn tó lọ bá
Àdé
wọ́n lọ bá àwọn bàbá wọn tọ́run náà ti mú ẹ̀sìn wọn. Àní àwọn kan jáde nílé ọ̀rá Ifẹ̀, wọ́n sọ fún wa pé Lámúrúdù ló bí Odùduwà. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó fún mi jáde nínú ilé yẹn? Ìgbà táwọn ẹni tó sọ̀rọ̀ wá fà.
Professor Wande Abímbọ́lá máa sọ kan fún yín sí ẹ̀ níbi ilé náà.
Ìgbà yẹn nìyẹn, kò sẹ́ni tó máa believe ẹ̀.
Ayé ti yẹ ẹ̀rọ
Láyé bo láyé tó yẹn. Anybody jẹ mọ́. Ọmọ lọ́wọ́ wà láwa kì í ṣe ọmọ 30 inside. Kí ló ń ṣẹlẹ̀ bí? Ó ti gbọ́
Ó ti wá sí nǹkan tí torí mo wọ́n dà pé ó yẹ kí ìjà ẹ̀kún yẹn máa ní kún yẹn.
Ọmọ lọ́wọ́ wá ní ìjọba bí ọmọ lọ́wọ́ wá.
Ó ti clear sí, that means pé
Bàbá yẹn
Torí bàbá yẹn fún ara rẹ̀ náà jáde, ẹ̀gbọ́n ìjà
Ṣé tó bá dífá?
Ìjáyà máa gbọ́, ó lò bàbá yẹn fúnra rẹ̀ nínú ìwé ẹ̀dùn pọ̀ tó
Bàbá yẹn ti wà discredited.
Oh, ok, ó ti parí, kò sọ̀rọ̀ mọ́ gbà ìwájú ní ìdá reference ìwé ẹ̀gbá
Ẹ má bá wọn argue.
Kágbà.
Reference, ta ló fẹ́ reference ìwé? Ìwé wo? Gbogbo ìwé tó wà ń ta ẹ̀ ló, gbogbo ìwé tó wà.
Sọ pé gbogbo ẹ̀ ní rubbish pátápátá.
Rubbish ni.
Parí nìyẹn, kò ní ìdíkà sọ̀rọ̀ ọ̀gùn tá
Ìwé wo lọ́kọ̀ tọ̀kọ̀tọ̀kọ̀tọ̀ tó kọ̀tọ̀ ọ̀rá ìfònílẹ̀ náà fún wa? Ó yẹ sọ.
Èyí tó wá bá
Ìwé wo lọ́kọ̀ tó kọ̀ ìtàn ọ̀rá ìfònílẹ̀ náà? Wọ́n describe bí ọ̀rá ìfònílẹ̀ náà ṣe rí. Ìwé wo ni ó yẹ dárúkọ nínú gbogbo àwọn
Àwọn tó kọ̀dọ̀ fún wa, wọ́n wà ní
Ó yà mọ̀ gbọ́.
Yes. Wọ́n wà ní
Àbí ẹ̀sọ́ ìwé kẹta tó gbé ọ̀rá ìfònílẹ̀ náà jáde.
Wọ́n fẹ́ ìdájà ìpadà kọ́kọ́ kọ́ wọ́n kọ́kọ́ lórí
Ìgbà ìjọba
wọ́n bẹ̀ lọ pa.
Bẹ̀bí ti ṣẹ́jú o.
Ok.
Ẹ lọ gbé ìwé mímọ́, ẹ kọ́nà sí ìwé Ẹ lọ kọ́nà ìwé, ẹ lọ kọ́nà sí ìwé
Ó dá queen. Ó dá queen, ẹ máa gbọ́ náà.
Ẹ lọ fìwé, ẹ lọ fìwé gbẹ̀fà.
Ṣèbí ok.
Ẹ lọ fìwé gbẹ̀fà, ẹ lọ fìwé gbẹ̀fà.
Àwọn tẹ́ sọ pé ká lọ bá nífẹ̀ẹ́ yẹn.
Ẹ lọ fìwé
Ẹ̀dùn náà, àwọn tó ká lọ bá nífẹ̀ẹ́ yẹn. Àwọn náà lọ ń sọ sórí fún bàbá tí bàbá ń sọ àwọn ọkọ mi.
Àwọn ìsórí àìfẹ́ wà lọ́wọ́ àti àwọn
Àwọn náà lọ ń sọ, àwọn náà lọ ń bá bàbá sọ̀rọ̀ tí bàbá fi sọ pé
ó kọ ìfà láti sọ̀tọ̀ sí àwọn agbolé.
Bíbá ẹni àwọn tó rí kan tó kọ́ nígbà kan báyìí kó tó di pé bàbá wọn kọ́ṣọ́ bàbá
Ẹ lọ fìwé gbẹ̀fà, ẹ fìwé gbà kúkúrú.
Queen, báwo lè ṣe máa gbà tó bá sọ?
Queen, ẹni sùúrù.
Mo sọ̀rọ̀ yí àná bíbá yìí for now.
Tó wà bàtà gbogbo ìtàn tó ń pa ó
For now, àgbàwé kankan, àgbàwé kankan wọlé.
Ó tẹ̀ tàná bímọ, ó tẹ̀tẹ̀ sáwùdí sí. Ìjọ wo làwọn yẹn dé?
Báwo lè
Àbí o, ìwé wo náà ti kífá? Ó yá, ó yá, sọ ìwé wo lù ìtàn tí wọ́n ń pa lọ lẹ́ẹ̀kan tí mo sọ wípé Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ̀ dáhùn.
Ẹ tí bá ti sọ ẹni tí mo fẹ́ sọ, ìgbà dákẹ́ fún yín. Ẹ dárúkọ ìwé kan, bóyá àmọ́dù bàbá ni o, bóyá àbẹ́tì bàbá ni o, bóyá ẹni ìkan tẹ́ ti kà ní. Tí má ti sọ ìkan kékeré tí mo kàn fẹ́ sọ yẹn, kọ dárúkọ ẹnìyẹn, ẹ dárúkọ ìwé yẹn pé ó wà bẹ́ẹ̀. Ìwé wo ló sọ wípé
Kò síwèé tó lè.
Òun làwa ṣe máa ń lò, làwa ṣe
Ẹni sùúrù náà, ìwé wo ló sọ wípé olú igbó dífá?
Ilé ìwà náà ní sábà
Ìwé wo ló sọ wípé olú igbó dífá, ifá ni olú igbó dún? Ìgbà tó ní ifó dágbá tó dáfá o, ifá wá sọ fún olú igbó kọ́ lọ tẹ̀dó sóńdó ṣètì o, pé ibẹ̀ ni ó ti la. Ìwé wo ló sọ bẹ́ẹ̀? Ẹ̀yà mú gbọ́ ni.
Ó wà nínú ìwé Ifá.
Ìwọ lọ, ìwọ lọ, ìwé wo ló sọ bẹ́ẹ̀? Ìwé wo ló sọ bẹ́ẹ̀? Ìwé tí ò ní ìtàn ẹ̀fà ẹ wò ó.
Bàbá sórí adé ẹ̀ sọ ẹ̀ kàlámọ̀ lẹ́nu.
Àní ẹ lọ fi gbẹ́gbẹ́ pàṣẹ, ẹ lọ fi gbẹ́gbẹ́ kúkúrú.
Ẹ dáhùn ẹ dáhùn
Ẹ lọ fi gbẹ́gbẹ́, ẹ lọ fi gbẹ́gbẹ́ pàṣẹ. Ìwọ lọ.
Ẹ dáhùn question. Ṣé ẹ gba ìwé yẹn tó ẹ fẹ́ gba ọ̀rọ̀ ẹni tó bá sọ fún yín àròbá tó bá sọ
Báwo la ṣe máa gbà pé bọ́ọ̀lù náà?
Bẹ́ẹ̀ni bá pàtó fún mi, bẹ́ẹ̀ni bá
Gbogbo àwọn tó sọ̀rọ̀ pa àwọn tó fi ṣọmọ Oòduà, ó discredit gbogbo wọn.
Àní ẹ lọ fi gbẹ́gbẹ́, ẹ lọ fi gbẹ́gbẹ́ gbogbo ìtàn tó ti kọ sínú ìwé, ẹni ìwé ni mo sọ, ẹ̀lò gbogbo ìtàn tó ti kọ sínú ìwé,
Ó ní bàbá fẹ́ gbọ́, ó ní ká lọ sí Ká lọ sí ìta ìfẹ́ gbà sọ̀rọ̀ ẹ̀ bàbá yẹn kọ̀ ó ṣẹ̀ láti lè bá wọn sọ.
Ẹ dáhùn question mi.
Báwo ni fáínà ṣe máa kọ̀tọ̀ wa?
Ẹ Ẹ dáhùn question mi.
Tó bá wa gbé.
Mo ní tí wọ́n bá àròbá yìí tó máa sọ pẹ̀lẹ́ ní ṣe máa gbà yín gbọ́.
Bàbá bẹ̀
Mo máa lọ tún ẹ̀sì ẹ̀. Mo máa lọ tún ẹ̀sì ẹ̀. Tó bá pàtó fẹ́ mi, mo lọ tún ẹ̀sì ẹ̀.
Lọ́jíkálẹ̀.
Ìgbà tí wọ́n pàtó fẹ́ mi, ẹ fara balẹ̀. Ìgbà tó ń pàtó fẹ́ mi pé Ifẹ̀ ní gbogbo wa ti wá. Mo imagine láti odidi Èkìtì. Ṣé Oǹdó State? Báwo ni mo ṣe wá?
Èmi kọ́ kọ́kọ́ kí kọ́ kọ́kọ́ kí náà.
Èmi wà lára àwọn tó ní àkókò sí kù. Bẹ́ẹ̀ ni mo ṣe wá láti gbogbo àlẹ́ Èkìtì sí Ifẹ̀ bí báwo. Mo wà lára àwọn tó takò. Mo wá pè èèyàn. Ẹ̀lọ́ àbúrò bá mi ṣiṣẹ́ lórí kan báyìí. Mo ìrántí, ẹ máa bá mi, mo ìrántí nígbà tí orúkọ tí mo jẹ́ ní primary 1, primary 1 to 6, orúkọ great father wa ni.
Ẹ máa gbọ́
Ìgbà tí mo fẹ́ wọ JSS 1, daddy mi wá sọ fún wa wípé, hello, orúkọ yẹn ti gbé òrìṣà dání. Àfikún ìjọba tó ní pé òun ti di Christian báyìí. Òun ti lọ ṣe baptize. Orúkọ baptize òun oníkàbàjẹ́. Ẹwù bí daddy mi ṣe gé orúkọ tá orúkọ four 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 father ó ti jẹ́ orúkọ yẹn ló wà nífẹ̀ẹ́. But orúkọ yẹn ló wà ní primary 6 certificate mi tí mo gbà. Ok, orí ìkànnì ni mo ti gbọ́. Mo wá pé èèyàn pé orúkọ yìí ni mò ń jẹ́, ẹ bá mi lo orúkọ yìí, ẹ lò lọ sí Ifẹ̀. Tẹ bá ti dé Ifẹ̀, ẹ bá mi bèrè aago lé Ifẹ̀. Wọ́n ṣe fídíò fún mi tí mo rí wọn. Ó wà bẹ́ẹ̀. Báyìí mo gbọ́ ọ̀wọ́n tó ìsàrọ̀bá yẹn, bó ṣe rí nìyẹn. Àníkà lọ fi gbégbé ìbàdàn lọ fi gbá kúkúrú.
But kò ní nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn jẹ́ gẹ́ẹ̀tì tá a sọ náà, àwọn tẹ́ sọ yẹn tí tẹ́nìkan bá kọ́ sí ìwé, ṣé ká sọ pé kó yàwé yẹn dà?
Kò lè sí nínú ìwé.
Wọ́n ló máa kọ́ síbẹ̀.
Kò lè sí nínú ìwé.
The same thing náà
Kò lè sí nínú ìwé, kò sẹ́nibọ̀dì. Kò lè sí nínú ìwé, kò sẹ́nibọ̀dì tó ní tí
No, ẹ jẹ́ kí nǹkan tẹ́ sọ sí.
Nobody have time to read rubbish book.
Kẹ́nìkan wá bẹ́ẹ̀ reference sínú ìwé kan.
Nobody have time to read
Ìyá máa pé ìwé yẹn tẹ́nìkan ẹlòmíì wá kà generation rẹ̀ rí.
Bàbá orúkọ yẹn sínú Orúkọ bàbá wọn ló máa jẹ́ ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ lẹ́kìtì.
Ó á máa pàgbà tẹnudẹ́nu rẹ̀ wọ́n lọ gbé gbèsè sórí ọ̀rọ̀ ayé ẹ̀ ni. Ó ṣe ní
Ó
Yálà
wọ́n tún ẹ̀sẹ̀.
Yáà, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn, ìtàn lẹ gbọ́ lóríṣiríṣi yẹn. Gbogbo ojú tó ń wò mí, ẹ jọ, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section, kẹ́ẹ̀dẹ̀ bá mi share fídíò yìí fún àǹfààní yìí tó yẹ pé gbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ come across page yìí. Ẹ bá mi subscribe sí Ọláyẹlé Global TV, ẹ comment, ẹ like, kẹ́ẹ̀dẹ̀ bá mi share. Mo tún padà bọ̀, ire o.